Yes, sorry. Mo fẹ́ pọ̀ sí ẹ ní.
A ní ìrànlọ́wọ́ yín, a ní ìrànlọ́wọ́ yín gan-an ni. Ẹ jọ̀ọ́, torí àti parí iṣẹ́ o. Ọlọ́run á bù sápò yín o. Gbogbo ibi tẹ́ tí mu kò ní gbẹ. Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́ o. Àwa ò ń kówó jẹ ń bí o, kí n tún sọ yẹn, nítorí ojoojúmọ́ lẹ máa sọ pé lọ́wọ́ máa sọ pé bóyá mò ń sọ. Àwa ò ń kówó jẹ ń bí. Anybody tó bá ti dáwó, tó fẹ́ mọ iye tó ti dá látìgbà tó ti ń dáwó sọ́dọ̀ wa, kó béèrè lọ́wọ́ secretariat, wọ́n á sọ fún mi. So màá ṣe kíní owó yẹn, màá send ẹ̀ sí wọn. Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́ o, a ní ìrànlọ́wọ́ yín o. Secretariat, wọ́n máa gbé orúkọ, wọ́n máa gbé ibi tá à ń fowó sí, wọ́n máa gbé sórí ìkànnì. So ẹ jọ̀ọ́, ẹ bá wa fowó sí o láti ní lọ. Ẹ ṣé gan ni. Thank you, Barrister Ogedengbe.
Ẹ ṣé gan, thank you very much, Mr. Kola. Ẹ ṣé. Ẹ jẹ́ kí n pe bàbá wa. Ẹ jọ̀ọ́, mo ti fi kíní sórí ìkànnì. Ẹni tó bá fẹ́ donate owó fún wa, àwọn ibi tí ẹ ti lè ṣe ó wà lórí ìkànnì. Thank you. Bàbá wa Ẹkúndayọ̀, ẹ jọ̀ọ́, ẹ tan fídíò yín. Tẹ́ bá béèrè question yín, màá lè direct ẹ sí orí sí ìkan nínú àwọn ọ̀jọ̀gbọ́n tán lè dá yín lóhùn. Mr. Olú Ẹkúndayọ̀. Hello, sir.
Ẹ ṣe. Ẹ ṣeun.
Olúwa ṣeun. Thank you, sir.
Ẹ kú iṣẹ́ tẹ̀ ń ṣe.
Ẹ ṣé. Àròjù yín dájú.
Ẹ ti mẹ́nu bà oríṣiríṣi ọ̀rọ̀.
Oh, thank you, sir.
Ẹ ti mẹ́nu bà oríṣiríṣi ọ̀rọ̀ tó pọ̀. Ṣùgbọ́n àwọn nǹkan méjì kan ni mo fẹ́ mú wá sí àárín agbo kí bóyá a máa polongo ẹ̀ ni, bóyá a máa wá nǹkan tá a máa ṣe sí ni ọ̀rọ̀ ní nǹkan kan bẹ́ẹ̀ ni. Ìkíní, ní láìpẹ́ sẹ́yìn, ní nǹkan bíi bóyá ọ̀sẹ̀ kan àbí ijọ́ mélòó kan, àwọn gómìnà àwọn ìpínlẹ̀ Ọ̀yọ́, Ògùn, gbogbo àwọn ilẹ̀ Yorùbá wọ̀nyí, wọ́n kóra wọn jọ, wọ́n ń ṣe ìpàdé níbì kan, wọ́n ń kọ orin òmìnira Yorùbá, "Iṣẹ́ wa fúnlẹ̀ wa", wọ́n kọ láàrin ara wọn bẹ̀. Ìyẹn ni wípé ìyẹn ṣí ọ̀nà, ó ṣí àǹfààní kan fún wa tó jẹ́ pé bóyá tá bá wo bẹ̀, á tún lè rí nǹkan ṣe. Ó ní pé bóyá tá bá lè jẹ́ kí àwọn olóṣèlú ní gbogbo àwọn orílẹ̀-èdè, àwọn ìpínlẹ̀ èdè yẹn ní ilẹ̀ Yorùbá káàkiri, kí wọ́n ṣe kán fi ṣe òfin wípé orin ìbílẹ̀ wa yẹn, òun ló máa jẹ́ ti ìpínlẹ̀ tiwọn. Ó jẹ́ pé nígbà tá a bá wá gbára wálẹ̀, àti mọ orin wa táwọn máa kọ tí gbogbo àwa jẹ́ national. Àwọn yòókù àṣẹ̀ṣẹ̀ máa yan tiwọn, Ìjẹ̀bú á yan tiẹ̀, Ìjẹ̀ṣà á yan gbogbo ẹ̀. Ṣùgbọ́n nǹkan kan tí wọ́n tó ti ṣẹlẹ̀.
Kíní yẹn ò clear. Tẹ bá ń gbọ́, Mr. Ekundayo, kíní àgbóhùn yín mọ́, bóyá kẹ́ change location. Kíní yín freeze ni, no voice. Tẹ bá move around your building, ẹ lè pick network yín. Ẹ jọ̀ọ́, ẹnikẹ́ni tó bá fẹ́ sọ̀rọ̀, ẹ lè náwó sókè lásìkò yìí o. Kíní bàbá ò clear rárá. Ẹ jọ̀ọ́, ṣé ẹnikẹ́ni wà tó fẹ́ dá sí nǹkan tí a ti ń sọ lénìí? Hello, Mr. Ekundayo.
Ẹ ti ẹ kú kalẹ̀, ẹ kú àpérò, gbogbo tẹ́ ẹ sọ wọn yẹn.
Ọ̀rọ̀ wà ń bẹ̀. Bí a bá mẹ́tò ní, please.
Ẹ tan kámẹ́rà yín, sir.
Ah, okay. That's okay.
Thank you.
Ṣó ti ṣó ni?
Àti ìrojú yín o, but mo mọ̀ pé ẹ ń try láti.
Mò ń ṣe, mò ń kan ní kòkò tí yìí kò yọ ni.
Ẹ̀ ń kọ́ ń kọ́.
Oh my gosh. Okay.
Ok, àti rí yín sìn.
Ẹ ti rí mi. Okay. Ah, ṣe rí gbogbo ibi tí, because the only thing tí mo kàn rí náà ni pé àwọn tán ní agbára gẹ́gẹ́ bí ẹ ṣe sọ yẹn, tí a bá lè rí wọn kàn náà ṣe pé owó ló dà kan fi ń ṣe gbogbo nǹkan wọ̀nyẹn. Owó náà máa kọ́ béèrè. Àwọn tán dẹ̀ ń ṣe yìí, bóyá owó táwọn òṣèlú àbọ̀jẹ̀lú ń gbé fún wọn tán fi ń dé wọn mọ́lé, tó fi di pé wọn ò fẹ́ ṣe ìrànlọ́wọ́ kankan. Àwọn ọ̀dẹ̀ mi ò bá rò pé kinní yìí kò ń ṣe pé àwọn nìkan ní ọjọ́ ọ̀la. Bá jẹ́ pé èèyàn ń wo ọjọ́ ọ̀la pé ìyà tó ti ń jẹ wá bọ̀, bó ṣe ń jẹ́ pé à dáadáa là ń bá bọ̀, tó ti wá ń wọ́ọ̀sì sí débi pé àwọn ohun yẹn tún sọ pé táwọn bá ti pa Ìgbò, táwọn bá ti pa Ìgbò tán, Yorùbá, gbogbo ilẹ̀ Yorùbá di ilé á di kíná Islamization. Àwọn èèyàn wa tó yẹ pé bó bá jẹ́ bó ṣe ń ká wa lára, bó ṣe ń ká èmi lára, let me say it, kí n ní agbára, I won't wait for anybody to come around kí n tó ṣe tí mo lè ṣe in terms of bóyá defence o, bóyá láti gbára lẹ̀ ni o. Ká lọ yánnú gbénú gbó lẹ́nu náà sá sí àwọn Òǹdó náà, kó wọn Àmọ̀tẹ́kùn, wọn kó wọn ẹtún lẹ́ẹ̀dà wọn lẹ̀. Ṣé àwọn ń da èèyàn tiwa lẹ̀ nígbà tán pa èèyàn tiwa? What type of ayé nìyẹn? Ẹ pa wọn dànù kan kú síbẹ̀. Àmì èèyàn ẹ̀ ní mọ̀ òkú òru náà máa fi ṣe nà táwọn bá rí i.
Ẹ sọ̀rọ̀. Anybody who else wants to talk? Okay.
Mi mọ̀ bóyá rí mi
Ekundayo.
Mo fẹ́, ok.
Thank you.
Mi mọ̀ bóyá ẹ tún gbọ́ mi mọ́ ń sìn.
Ẹ arípẹ́ ti padà, ẹ lè máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀ yín lọ. Ṣé ẹ ń sọ̀rọ̀ sà?
Bẹ́ẹ̀ ni, nǹkan tí mò ń sọ ni pé ọ̀rọ̀ pé orin wa tí àwọn gómìnà yẹn tí wọ́n jókòó sí ìpàdé tí wọ́n ń kọ,
Tí wọ́n ń kọ.
Ó yẹ ká wá ọ̀nà tí a máa fi ṣe kó jẹ́ pé ní àwọn ilé òṣèlú tó ń ṣe nísìnyí o, ṣe mọ̀ pé a mọ ibi tá à ń lọ, kó jẹ́ pé wọ́n á gbé nìyẹn, wọ́n á sọ di òfin pé ní nǹkan kí nǹkan tí ìjọba bá ń ṣe, wọ́n á máa kọ orin yẹn gẹ́gẹ́ bí ti ìpínlẹ̀, gẹ́gẹ́ bí ti ìpínlẹ̀, state anthem. Ìyẹn kínní. Ìkejì òun ni pé àwọn ọ̀rọ̀ pé káwọn èèyàn wa kàn ṣe nǹkan kán má lè ṣe àti gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ wọ̀nyẹn. Nǹkan tó ń fà á ni pé àwọn àgbààgbà máa ń sọ pé ọ̀rọ̀ ebi kì í wọnú kọ́rọ̀ míì wọ̀. Ó ti pẹ́ tí wọ́n ti ń sa ibi tí sí ilẹ̀ Yorùbá. Ó tẹ̀ ti kọjá ìgbà táwọn Awólọ́wọ̀ wà ńbẹ̀, ó ti kọjá ìgbà táwọn àtìgbà táwọn Fúlàní ti wà ńbẹ̀, táwọn funfun lè máa rí wọn lò, ni wọ́n ti ń sa ibi sí wa. Ṣùgbọ́n kì í ṣe bí ìgbà téèyàn bá jókòó tó ń pọfọ̀, bí ìgbà tó jẹ́ pé wọ́n ń ṣe oríṣiríṣi òfin, wọ́n dẹ̀ ń gbé ìgbékalẹ̀ láti jẹ́ pé àwọn nǹkan tí wọ́n ò ní ṣeé ṣe, a dẹ̀ ní rójú rọ́nà. Òun ló fi jẹ́ pé ó dàbí ẹni pé owó yẹn ó pọ̀ lójú wọn. À ń láti wá bá ṣe máa gba ibi lọ́wọ́ àwọn èèyàn wa ńlé. Ọ̀nà kan tèmi dẹ̀ rí tí ó jẹ́ pé bóyá tá a bá bẹ̀rẹ̀ sí wò, ṣe mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí kì í ṣe àwa la máa dé, kì í ṣe pé èèyàn kan àbí èèyàn méjì ni. Tá a bá ti bẹ̀rẹ̀ sí polongo ẹ̀ sáwọn èèyàn, tó bá dẹ̀ ti bẹ̀rẹ̀ sí gbé ní àwọn ará wọn tó jẹ́ pé nǹkan tó máa sọ sí wọn lọ́kàn, wọn á bẹ̀rẹ̀ sí ṣe. Òun ni pé ṣe rí nǹkan tó máa fa ọrọ̀ ajé ilẹ̀ Yorùbá. Àwọn Ìgbò ti gba ọrọ̀ ajé mọ́ Yorùbá, wọ́n ti gba ajé mọ́ Yorùbá lọ́wọ́ nílẹ̀ Yorùbá. Òun ni Ọọ̀ni sọ gbà kan ní òní Nàìjíríà, nígbà tó jẹ́ pé àwa la mọ orúkọ ìyá jẹ má tí ò sá fún rẹ̀. Òfin tó.
Network yẹn tún ti mọtí o.
Wọ́n ṣe lọ.
Wọn ò gbọ́.
Mo ní Àmọ̀tẹ́kùn. Ok, wọ́n ti padà.
Wọn ò rọ́nà, wọn ò rọ́nà gbégbá.
Wọ́n ti padà.
Ṣé ń gbọ́ mi?
Ìyá ń gbọ́ yín sà.
Ṣé ń gbọ́ mi?
Yes sir.
Wọn ò rọ́ Wọn ò rí bá ti ṣe, wọn ò rọ́nà gbégbá ni.
Network yẹn wà fọ́nfì.
Òun ló fi jẹ́ pé bá ṣe máa ṣe ṣe dáwà tá a wà ń ta gbogbo àwọn nǹkan tẹ́ ẹ̀ ń sọ nípa àwọn kan ṣe nǹkan báyìí kán ba lè máa ṣe nǹkan báyìí. Tí a bá lè rí ọ̀nà tí a máa fi tí ẹni tó bá máa ṣe nǹkan jọ, bóyá ní app ni o àbí nǹkan kan tó jẹ́ pé àwọn èèyàn wa nílé tó wà ní gbèríko káàkiri, tó jẹ́ pé tí tẹ́nìkan bá fẹ́ ra nǹkan ní Australia, á lè lọ síbẹ̀, wọ́n á lè kó ọjà yẹn síbẹ̀, á dẹ̀ dọ́dọ̀ wọn. Owó á wọlé, ajé á wọlé. Ọ̀rọ̀ gbogbo nǹkan tá à ń sọ yìí, wọn ò ní ríbi tó máa gbà mú wa mọ́. Wọn ò dẹ̀ ní ebi tó ń sà sí wa yẹn kò ní múná mọ́. Àwọn èèyàn máa já wọn lẹ̀ ni. Ìyẹn ni pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wá bí ọ̀nà ọbẹ̀ yẹn náà bó ṣe máa ṣe é ṣe. Ṣùgbọ́n gbogbo àwọn nǹkan tí ẹ sọ nípa ọ̀rọ̀ ìbílẹ̀, ó ti pẹ́ tí àwọn kan ti ń sọ pé àwọn nǹkan tẹ́ ẹ̀ ń sọ pé wọ́n ní wọ́n ń ṣe nǹkan burúkú ni, ẹ̀sìn burúkú ni, kì í ṣe ẹ̀sìn. Yorùbá mọ ìyàtọ̀ láàrin ọ̀sìn àti ẹ̀sìn àti ẹ̀sìn. Ọ̀sìn ní gbogbo yẹn, gbogbo nǹkan kí nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn, inú ìṣẹ̀ṣe ló wà. Ọ̀sìn yẹn ò ní pé ìgbà tó ń sọ pé àwọn kan ń ṣe ṣìgìdì, wọ́n ń ṣe kinní kan kinní kan, ẹnìkan ń sọ pé ṣé ẹ wò ó pé sáyẹ̀nsì robots àti androids àti kí náà ti ń pè wọ́n náà, òun ni wọ́n ń ṣe yẹn. Táwa bá bẹ̀rẹ̀ sí wo nǹkan tá a máa fi ṣe, tá dẹ̀ máa bá wọn, tá a máa sopọ̀ pọ̀ mọ́ wọn, ìyẹn kíní. Kejì ní ọ̀rọ̀ ìwòsàn, nítorí mò ń gbọ́ tí Dr. Oyefule, ẹ kú jo, ẹ kú kalẹ̀ o Dr. Oyefule, ẹ dẹ̀ kú iṣẹ́, ẹ kú padà sílé. Ẹ̀yin gangan lẹ̀ ń jẹ́ Sankofa, ẹ padà lọ́lé lọ wá. Ṣe rí kéèyàn padà lọ́lé kó lọ kọ́ ẹ̀kọ́, ó yàtọ̀ sí pé èèyàn padà lọ́lé, ó fẹ́ máa lọ fi wọ́n ṣe experiment. Bí wọ́n ṣe kọ́ wa dàgbà, gbogbo nǹkan táwa ń ṣe, à ń fi wọ́n ṣe experiment ni. À ń láti dá yẹn dúró, à ń láti lọ jókòó sẹ́sẹ̀ wọn ká máa kọ́ ẹ̀kọ́. Bí wọ́n ṣe máa gbé ìṣẹ̀ṣe ìwòsàn tí wọ́n máa gbé wọ medical school ní ilẹ̀ Yorùbá, tí àwọn babaláwo tó mọṣẹ́, àwọn oníṣègùn àti gbogbo wọn tó mọ gbogbo kinní wọ̀nyí, táwọn náà máa di bona fide faculty, tá dẹ̀ máa ní curriculum fún, ó yẹ ká ṣe. Kì í ṣe pé ẹnìkan ló máa dá ṣe o, ṣùgbọ́n tá a bá bẹ̀rẹ̀ sí gbèrin ẹ̀, ká máa bẹ̀rẹ̀ sí polongo ẹ̀, àwọn tó jẹ́ pé ó máa sọ sí lọ́kàn kò ní sọ, ibòmíì ni wọ́n máa kọjú sí. Mo kàn fi yẹn ṣe àpẹẹrẹ ni, nítorí pé àwọn nǹkan míì wà tẹ́yìn náà ti sọ tó jẹ́ pé ó pọ̀ gẹ́gẹ́ bí àpẹẹrẹ nǹkan tó yẹ ká ṣe tá ì tí ì ṣe. Tá a bá dẹ̀ ṣe, tí a bá ń dárin, tí ò bá sẹ́ni tó máa dá tó máa gbérin, a ní sọ wípé nítorí pé a kọ́ wọn ní bọ́n ṣe máa gbérin ni. À á sọ wípé wọn ò múrin, wọn ò mọ bọ́n ṣe máa gbérin. Gbogbo apọ̀ tá à ń sọ Yorùbá, tá a mọ̀ pé a kì í ṣọmọ Yorùbá mọ́. Ẹ ṣeun. Ẹ má bínú.
Thank you. Ẹ ṣé gan sir. Ẹ ṣé sir. Àmọ̀tẹ́kùn, ẹ fẹ́ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ bá máa ẹ ṣe pa, ẹ ti pa recording àbí? Àbẹ tí record lọ?
Let me pause it.
Ṣe nǹkan tó dáa ní time tó dáa, because bí nǹkan ṣe ń lọ yìí, tá a bá tètè gba nǹkan ta nígbà kó tó di pé bàbá Tinubu kúrò, Ọlọ́run má jẹ́ kó jẹ́ ìyà tí Buhari fi lẹ̀ kù la tún máa bẹ̀rẹ̀ sí ní gbé, ó dẹ̀ tiẹ̀ tó máa worst tó rántí ní Yorùbá sínú. Àmọ́ nǹkan tá a ṣe fún ọbẹ̀ tá a tún mọ̀ náà, ṣùgbọ́n Ọlọ́run máa wà lẹ́yìn wa. Ẹ jẹ́ ká máa gbàdúrà. Tá a bá ti ń gbàdúrà fáwọn ọmọ wa, káwa náà máa gbàdúrà fún orílẹ̀-èdè wa, because àwọn ọmọ wa lọ́la wa. Kò sí bó ṣe lè rí. Ẹyẹ kan wà tó ń pè ní ìwúrí. Wọ́n ní granny mi máa ń sọ pé ilé, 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 ilé ni ẹyẹ yẹn máa ń pariwo all the time. So Ọlọ́run á jẹ́ ká kérè oko lọ́lé o.
Àmín o.
Tó bá tiẹ̀ jẹ́ pé àlè àfẹ́ lọ gbé bẹ̀ permanently bẹ́ẹ̀, iyì wà ń bẹ̀ pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan ká tiẹ̀ lọ wo ilé bí ilé ṣe rí, ká tún padà wá. Àmọ́ nǹkan tó máa ṣẹlẹ̀, ṣebí Trump ló ti ń review oríṣiríṣi kó ń kálukú máa lọlẹ̀ tí ìlú yìí náà ti táwa náà wà bí Italy nǹkan kan. Nígbà tó bá rí olè jà mọ́, tó bá wá ní òkè ká máa lọlé, ńbo la máa wá sọ pé a fẹ́ lọ? Ilé ilé wa ò ní dàrú. Ẹ jẹ́ kí gbogbo wa, Yorùbá Nation yìí ti gbogbo wa ni, ó máa gbọ́dọ̀ bàjẹ́ torí kò síbòmíràn tí a lè lọ. Àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀, ká fi mọ̀ kan gbé kémi gbé. Ẹ jẹ́ ká gbé o. Àtúnríra wa láyọ̀ àtàlàáfíà ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Àní ó fẹ́nikẹ́ni ṣàwátì inú wa o.
Àṣẹ o.
Ẹ ṣé gan ni o. God bless.
Àṣẹ o.
Bọ̀ sísá wà tẹ̀ ń yọjú, kí ló dé tẹ̀ gbé fóònù tẹ̀ ń yọjú lókè?
Ká tó play national anthem, mo fẹ́ ká gbọ́ orin kan.
Mi ò ní, mi ò lo iPad lẹ́nu ẹ̀ laptop, so nǹkan tó fà á nìyẹn.
Wọn ò lo laptop nítorí tèmi ni.
Mi ò lọ laptop, ọwọ́ ń ro mí bí mo ṣe ń gbé fóònù mi sókè sí.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ ká gbọ́ orin yìí o.
Báwo lọ́wọ́ ò ṣe ní ìròyìn gbà tẹ́ máa máa bá mi jà?
Mo ti ra glove títí yín, ẹ wá bí gbà á máa lù yín bí ẹni máa fẹ́ pa yín lé.
Bóyá ẹ jẹ́ ká gbọ́ ẹ jọ̀ọ́, Mr.
Mo ti sọ fún ìyàwó mi pé ẹ ń bá mi jà.
Kọ́ládé, Mr.
Ẹ má fún sísá, ẹ má fún sísá lórúkà o.
Kọ́ládé Ayẹmísí, Ẹ jọ̀ọ́, ẹ gbọ́ orin náà.
Àná wo.
Mo lórúkà tí bàbá kan máa fún
Happy, happy birthday. That is all I can say. I wish you many, many happy returns.
Ta ló ṣe birthday?
Happy, happy birthday. That is all I can say. I wish you many, many happy returns. Throw your hands in the air. Wave them like you don't care. Raise up your voice.
Ẹ jọ̀ọ́, ta ló ń ṣe birthday?
I say in preparation for your birthday, sister. I know
Mo mọ̀ pé nǹkan tẹ̀ ń ṣe ni.
Mo mọ̀ pé tomorrow is your birthday, and I'm just getting the house ready. Wípé after midnight, please bombard her with prayers and send out good wishes also.
Mo mọ èké tó lọ ṣèké fún yín, màá dẹ̀ fẹ́ lù wọ́n pa lẹ́yìn.
Alẹ́ dáadáa ẹṣẹ́ yìí lè jà ni.
Mo ti ra glove.
So we thank God, thank God for your life.
Anyway, ẹni tó máa gbèjà yín ló wà lẹ́yìn yín yẹn.
Thank you.
And ẹ jẹ́ kí bá mi tò. Ó yá, ẹ bá wa fún wọn ládùúrà.
Àwùsùbíláì mìíràn ṣètánì rọ̀jìm, bisimilahi rahman rahim. Ọlọ́run ọba, ọba àjọkẹ́ ayé, ọba àsàkẹ́ ọ̀run, ọba àṣọ, òun nìkan náà lọ́ba, kò sí, kò pé méjì.
Kábíyèsí.
Ọlọ́run ò dẹ̀bí mẹ́ta.
Báwo ṣe fẹ́ fọ báàgì yá?
Òun lọ́ba àná, òun lọ́ba èní, òun lọ́ba ọ̀la, òun dẹ̀ ló máa títí láéláé. Wá dúpẹ́ lọ́wọ́ ẹ fún ìyá wa tí ọmọ tún lé ní ọdún kan ní ọ̀la. Ọlọ́run dákun jẹ́ kán pẹ́ láyé o. Gbogbo ìgbà tó bá lò ní ayé, má jẹ́ kán fi lò pẹ̀lú ìnira, jẹ́ kán lò pẹ̀lú àlàáfíà. Gbogbo ohun tí ó tara bọ́ lọ́mọ, lọ́kọ, lẹ́bí, níran, wà pẹ̀lú gbogbo wọn o.
Ní orúkọ Olúwa. Bàbá, bàbá. Àmín Jésù.
Jẹ́ kí inú wọn dùn, kí ara wọn yá.
Àmín, àmín,
Àwa alábàáṣe náà, kọ́lọ́run jẹ́ kí gbogbo ẹ̀ kó dáa fún àwa náà.
Àmín, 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 àmín.
Láyìn tá a bá ní fún wọn, kó rí fún wọn gẹ́gẹ́ bí èrò wá sí wọn. Gbogbo àwọn tó jẹ́ ọlọ́jọ́ bíi March, ó dà pé èmi náà bá ń share the month, but mine is not down yet.
Àmín Jésù.
So kí gbogbo akáṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Àwọn tán dẹ̀ ti ṣe kọjá náà, àwọn náà ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o.
Àmín. Àmín Kristi.
Kí Ọlọ́run kó wá kẹ́ gbogbo aníkẹ́ ọ̀la.
Àmín.
Mo fẹ́ mo fẹ́ wa, Ọlọ́run kó bá wa fẹ́. Mo kọ̀ mo kọ̀ wa, Ọlọ́run á bá wa kọ̀.
Àmín. Àmín.
Gbogbo nǹkan tá a fẹ́ tó pa wá pọ̀, because ọ̀rọ̀ Yorùbá náà ló ká wa lára pé ká dá wà, ká máa jẹ̀gbádùn ara wa. Ọlọ́run dákun wá wọ ọlá pé inú kan ọkàn kan tí àwa tá à ń ṣe o. I don't know, some people may not be doing it pẹ̀lú tọkàntọkàn, but àwa tá à ń ṣe pẹ̀lú tọkàntọkàn tó yẹ pé ó ń ká wa lára ju ara wa lọ. Ọlọ́run dákun wá wọ ọlá gbogbo bá a ṣe ń ṣe yìí, bá a jẹ́ ká rí ká jábọ́ lọ́wọ́ àtàn gbogbo àtàn jọ́ta wa ẹ̀, bá a ṣẹ́gun wọn. Wa lékè wọn o, gba agbára wa lágbára wọn àtàn oppress wa, because oppressor ní gbogbo wọn, àwọn òjẹ̀dú.
Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù.
Ọlọ́run dákun gbà á lọ́wọ́ wọn o. So ẹ pẹ́ láyé o, ẹ sọ́pọ̀ ọdún láyé o.
Àmín Jésù. Àmín Jésù.
Pẹ̀lú ara owó àti àlàáfíà, gígùn àti àlàáfíà ara, àlàáfíà ara Ọlọ́run àfitán yìí o.
Àmín Kristi. Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù.
Àfọlá tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni, àfọlá jẹ́ kan bẹ́ẹ̀ ni, àfọlá Mẹ́kà àti Mọ̀dínà fi bẹ́ẹ̀ ni, àfọlá tó ń ṣe dáadáa ní tó ń ṣe ìwà dáadáa, tó dẹ̀ ń ṣe tọlọ́run ní tòdodo tinú kan.
Àmín.
Ọlọ́run àwọlá gbogbo wọn á jẹ́ kó dáa fún gbogbo wa o.
Àmín.
Máa pe Fatia lé. Bisimilahi rahman rahim, alhamdulilayi rabbil alamin, arahman arahim, maliki yaumidin, iyaka na'budu wa iyaka nasta'in, ihdina siratal mustaqim, siratal lazina an'amta alaihim, gairil maglubi alaihim waladhdallina. Amina yallah, amin kun fayakun, amin. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salam ala mursalina, alhamdulillahi rabbil alamin. Amina. Àdúrà wa gbà o.
Ẹ ṣé o.
Kò sí Ọlọ́run ò gbọ́ o, bàbá gbọ́ tèmi, ó gbọ́ teku, ó gbọ́ tẹ.
Amen.
Oh yes.
Bàbá gbọ́ tèmi.
Lọ́tà wa, Olúwa gbọ́ tiwa o, á gbọ́ tiwa o.
Amen. Àmín, àmín.
Ẹ ṣé gan ni o, God bless you.
Amen.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Olúwa ṣeun o. Àmọ̀tẹ́kùn,